A kò lọ kàròyìn. Tí mo bá ti lọ kàròyìn, tí mo bá ti ń kàròyìn lọ́wọ́, ẹ̀yin ẹ máa share ẹ̀ fáwọn èèyàn. Bí èmi bá ṣe ń ka ìròyìn lọ́wọ́, ẹ̀yin ẹ máa share ẹ̀ fáwọn èèyàn. By the time tí n bá ti kàròyìn tán, tí n bá ti sọ̀kalẹ̀, a máa wá wò pé how many shares láti ní. 300 shares òun là ń lọ o. Ẹ máa share ẹ̀ káàkiri gbogbo àwọn groups tẹ́ bá wà, àwọn platforms tẹ́ bá wà, àwọn pages tẹ́ bá wà. Ẹ fáwọn èèyàn lórí Messenger, ẹ fún wọn lórí WhatsApp contact, ẹ fún wọn káàkiri káàkiri. Kẹ́ ẹ share ẹ̀ kó ní jìnnà kí àwọn èèyàn lè láǹfààní láti kópa nù ẹ̀. Nítorí ìdí eléyìí, mo máa lọ kàròyìn. Bí mo bá ṣe ń kàròyìn lọ́wọ́, ẹ̀yin ẹ máa share ẹ̀. Bí mo bá ṣe ń kàròyìn lọ́wọ́, ẹ̀yin ẹ máa share ẹ̀. Bí èmi bá ṣe ń ka ìròyìn, kẹ́yìn máa share ẹ̀. Tí n bá ti kàròyìn tán, a máa wá rò pé a máa wojú òpó, àwa bí yín léèrè pé ṣó ti pé 300 shares. Ọ̀rọ̀ tí mò ń sọ ti yé yín báyìí, ẹ máa share o. Ẹ jẹ́ kí n lọ kàròyìn. Ìròyìn tí n bá dẹ̀ ń kà náà, kẹ́ máa fetí sí, kẹ́ máa fọkàn sí, kẹ́ máa fọkàn bá lọ. Ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Ìròyìn kan rèé tó sọ̀rọ̀ tí wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó lágbára díẹ̀. Wọ́n ní ọwọ́ tẹ èèyàn méjì lórí ikú dẹ́rẹ́bà kan ní Ondo. Iléeṣẹ́ ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀. Ìròyìn kan rèé tó sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, wọ́n mà ti kéde, wọ́n ti ní ọwọ́ ti tẹ èèyàn méjì lórí bí wọ́n ṣe sọ̀kò pa fún Ọlọ́runfẹ́mi Tọ́pẹ́ nílùú Àkúrẹ́. Tí a kò bá gbàgbé, Ọlọ́runfẹ́mi Tọ́pẹ́, ọmọ ọdún 35, ló pàdánù ẹ̀mí rẹ̀ lásìkò tí àwọn aráàlú kọlù ú lẹ́yìn tó fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ ṣekú pa àwọn èèyàn méjì nílùú Àkúrẹ́. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá, SP Olúfúnmiláyọ̀ Ọdúnlámì, òun ló kéde ọ̀rọ̀ náà lásìkò tó kópa lórí ètò kan lórí rédíò lọ́jọ́ Ìṣẹ́gun. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá, ó ní wọ́n ti fi òfin mú àwọn afurasí méjì náà lórí ẹ̀sùn pé wọ́n ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn. Ẹ máa tẹ̀lé ọ̀rọ̀ náà. Ọdúnlámì ní ọ̀kan lára àwọn afurasí náà ló síwájú bí wọ́n ṣe dáná sun ọkọ̀ ayọ́kẹ́lẹ́ olóògbé náà. Ó tẹ̀síwájú wípé àwọn afurasí méjèèjì wọ́n fojú ba ilé ẹjọ́ fún ẹ̀sùn ìpànìyàn. Ó tún wáá rọ àwọn aráàlú láti yàgò fún irúfẹ́ ìwà tí wọn yóò ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn. Ó ní kò dáa tó. A ní láti rí ara wa gẹ́gẹ́ bí ọ̀kan, ká sì nífẹ̀ẹ́ ara wa. A ní láti rí ara wa gẹ́gẹ́ bí èèyàn kí a tó fún ẹnikẹ́ni ní orúkọ. Títí di àsìkò yìí, kò sí ẹni tó lè sọ bóyá olóògbé náà jẹ́ ọmọ yahoo. Ṣùgbọ́n o, nígbà tó yẹ kí àwọn èèyàn ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó farapa, wọ́n parapọ̀ láti ṣekú pa ọmọkùnrin náà tí wọ́n sì dáná sun ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀. Ẹ gbọ́ mi dáadáa o. A ní láti yàgò fún ìwà yìí kí a má ṣe ìdájọ́ lọ́wọ́ ara wa mọ́. Nítorí nǹkan báyìí ní iléeṣẹ́ ọlọ́pàá fi wà ní àyíká kó wá wa láti rí wípé àlàáfíà ó jọba. Ẹ túbọ̀ máa ṣí ẹ o. Inú wa kò dùn sí bí aráàlú ṣe ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn. Ìjọba ìpínlẹ̀ Ondo, àwọn náà ti sọ̀rọ̀. Adelé gómìnà ìpínlẹ̀ Ondo, Lucky Orímisàn Ayédatiwa, tó ti òun náà ti bu ẹnu àtẹ́lu bí àwọn aráàlú kan bí wọ́n ṣe ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn, èyí tí ó ṣokùnfà bí ọmọkùnrin kan, Ọlọ́runfẹ́mi Tọ́pẹ́, bó ṣe pàdánù ẹ̀mí rẹ̀. Ayédatiwa nínú àtẹ̀jáde kan tí kọmíṣánná fún ètò ìròyìn nípínlẹ̀ Ondo, Bámidélé Adémọ́lá Ọlátẹ́jú, tó buwọ́lù, eléyìí tó fi ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn, gómìnà ní ìjọba yóò rí wípé gbogbo àwọn tó kópa nínú ìkọlù náà wọ́n fojú ba ilé ẹjọ́ o. Ohun tí ó bani lẹ́rù púpọ̀ òun ni ìṣẹ̀lẹ̀ tí ìjọba tí wọ́n sọ nípa rẹ̀ yìí púpọ̀, nítorí òfin kò fi àyè sílẹ̀ fún ẹnikẹ́ni láti ṣe ìdájọ́ lọ́wọ́ ara rẹ̀. Tí kò bá kí ń ṣe tiléeṣẹ́ ọlọ́pàá, àwọn òbí olóògbé náà kò bá tún ti pàdánù ẹ̀mí wọn. Ohun burúkú ló jẹ́ kí òbí wo bí wọ́n ṣe ṣekú pa ọmọ rẹ̀ lójú rẹ̀ kó sì máa wò ó. Gbogbo àwọn tí wọ́n kópa nínú ìṣẹ̀lẹ̀ yìí ní ìjọba yóò rí pé wọ́n rí ìjìyà òfin láìpẹ́. Gómìnà wa bá wọn mọ̀lẹ́bí Tó fara káásá nínú ìṣẹ̀lẹ̀ náà kẹ́dùn, tó sì gbà ládùúrà fún wọn wípé kí Ọlọ́run kó dúró tì wọ́n. Dírẹ́fà tí àwọn aráàlú ṣekú pa nípínlẹ̀ Ondo kì í ṣe ọmọ yahoo, iléeṣẹ́ ọlọ́pàá àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Ìròyìn kan rèé tó sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ó ti sọ̀rọ̀ síta o lórí dírẹ́fà ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí àwọn èèyàn kan pè ní ọmọ yahoo, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlọ́runfẹ́mi Tọ́pẹ́, ọmọ ọdún 35, ẹni tó ti pàdánù ẹ̀mí rẹ̀ lásìkò tí àwọn aráàlú kọlù lẹ́yìn tó fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ ṣekú pa àwọn èèyàn méjì nílùú Àkúrẹ́. Bó tilẹ̀ jẹ́ wípé èèyàn mẹ́rin ni àwọn tó fi ọ̀rọ̀ léde lórí ayélujára sọ wípé wọ́n kú níbi ìṣẹ̀lẹ̀ náà tó wáyé lọ́jọ́ Ajé tó kọjá. Iléeṣẹ́ ọlọ́pàá Ondo ní àwọn méjì nìkan ni àwọn fi ìdí rẹ̀ múlẹ̀ ní tàwọn wípé wọ́n gbẹ̀mí níbi ìjàmbá ọkọ̀ náà. Ẹni tó wá jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlámì, nínú àtẹ̀jáde tó fi ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn, ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tó sì ní èèyàn méjì nìkan ni àwọn mọ̀ tó jẹ́ Ọlọ́run nípè níbi ìjàmbá ọkọ̀ náà, tí àwọn tó farapa tí wọ́n sì ti wà ní ilé ìwòsàn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí. Bí ìròyìn ṣe ń tẹ̀síwájú, ẹ̀yin náà máa ka iye sharing ṣe ẹ ti ṣíà ẹ̀ wọ 300. Tá a bá ti kàròyìn tán, a máa kọ́kọ́ ka iye sharing tá a bá ti ní. Tí ò bá tí ì pé 300, a ní sí ojú òpó lẹ̀ o. Ìròyìn míì rèé tó tún fẹ́ farajọ ilé tí mo kà tán yìí. Wọ́n ní tẹ́ bá ṣàkíyèsí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọlọ́pàá tó fi kùmọ̀ lu ọkùnrin kan tó dá dúró lójú pópó, ariwo ti sọ lórí íńtánẹ́ẹ̀tì. Ìròyìn kan rèé tó sọ pé ẹ̀yin èèyàn, ǹjẹ́ ẹ mọ̀ pé fídíò kan jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára tó ṣàfihàn bí ọlọ́pàá ṣe fi ìyà jẹ aráàlú ní ìlú Port Harcourt tí í ṣe olúùlú ìpínlẹ̀ Rivers? Wọ́n ní fídíò náà ló ṣàfihàn ọlọ́pàá náà tó mú kùmọ̀ dání tó sì fi ń lu ọkùnrin ọ̀hún, tí ìyẹn sì ń sún sí ẹ̀yìn fún. Nínú fídíò náà ni ọkùnrin náà ti ń pariwo pé kí ló dé tí ọlọ́pàá fi ń fi ìyà jẹ òun, tí ọlọ́pàá kejì tó sì ń wòran pẹ̀lú bí ọkùnrin náà ṣe ń béèrè pé ṣé òun jalè ni àbí kí ló dé tọ́lọ́pàá náà ṣe ń fìyà jẹ òun. Àìmọye ìgbà ni àwọn aráàlú ti fi àìdùnnú wọn hàn sí bí àwọn ọlọ́pàá ní Nàìjíríà ṣe ń fìyà jẹ àwọn aráàlú. Ẹ gbọ́ ìròyìn náà dáadáa. Ṣé mo jalè ni? Mánà mímọ́, aráàlú ń béèrè lọ́wọ́ ọlọ́pàá wípé kí ló dé tó fi ń fi kùmọ̀ lu òun. Àwọn ìbéèrè tí ọkùnrin tí wọ́n náà ń béèrè nìyẹn o, tí ó sì ń súnmọ́ kúrò ní ọ̀dọ̀ ọlọ́pàá náà, àmọ́ tí ọlọ́pàá náà tó sì tún tẹ̀lé. Ìròyìn sọ pé ọ̀kan lára àwọn ọlọ́pàá tó gbé ìbọn dání náà ló gbé kùmọ̀ rẹ̀ sókè tó fi na ọkùnrin ọ̀hún. Bí ó tilẹ̀ jẹ́ wípé kò sí ẹni tó tì mọ́ ọkùnrin náà, àmọ́ níṣe ló ń sọ wípé ọlọ́pàá má nà mí mọ́, ṣé mo jalè ni, ṣé mo jalè ni, ní ìbéèrè tó ń béèrè. Àmọ́ o, obìnrin tó wà pẹ̀lú ọkùnrin náà ní wọ́n fipá mú lọ sí inú mọ́tò tó sì ń pe ọkùnrin náà kí ó máa bọ̀. Bẹ́ẹ̀ sì ni ọlọ́pàá náà kò jáwọ́ nínà ọkùnrin náà tó sì ń fọ́ létí, tó ń kó ìgbájú bò, tí ìgbájú sì ń dún ní kólákólá létí ọkùnrin tá à ń sọ yìí. Ẹ fi páńpẹ́ òfin mú àwọn ọlọ́pàá tó lu aráàlú nínú fídíò. Iléeṣẹ́ ọlọ́pàá àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Ìròyìn míì tún rèé tó sọ pé ayọ̀ abara bíntín. Wọ́n ní Bíọ́lá Adébáyọ̀, gbajúmọ̀ òṣèré tíátà, wọ́n ní ó ti pàpà di ọlọ́mọláyé o lẹ́yìn tó ti wá ọmọ fún àìmọye ọdún sẹ́yìn. Wọ́n ló ti di ọlọ́mọláyé lẹ́yìn tó wá abánigbé oyún fún ìgbà mẹ́ta láàrin ọdún 2 láì rí. Ìròyìn sọ pé ẹni tó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà ilẹ̀ wa ni Abíọ́lá Adébáyọ̀ Ayọ̀mídé, òun ni Elédùà ti ṣe ọmọ tuntun jòjòló kan fún o àti ọkọ rẹ̀. Nínú àtẹ̀jáde kan tó fi sí ojú òpó Instagram rẹ̀, gbajúmọ̀ òṣèré náà ní ètò ìmọ̀ ìgbàlódé oyún abánigbé tí olóyìnbó ń pè ní surrogacy lòun fi bí ọmọ náà o. Ó ní ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lòun ti wá obìnrin tó bá òun gbé oyún, tí ètò náà tó sì tún já sí òfúùtù fẹ́ẹ̀tẹ̀ lásán láàrin ọdún 2 kí Ọlọ́run kó tó pàpà wá dá òun lóhùn. Mo gbé Àtọ̀ ọkùnrin sínú ilé ọmọ mi láti bí ọmọ, àmọ́ pàbó ni gbogbo rẹ̀ ń já sí. Ṣùgbọ́n ní báyìí, gbogbo àwọn èèyàn ni wọ́n ti ń bá dúpẹ́, tí wọ́n sọ wípé ayọ̀ àbàràbíntín òun ni ọ̀rọ̀ tó délẹ̀ yìí. Wọ́n ní ìròyìn míì tún rèé tó sọ pé ọmọge mẹ́rin ló pa tì. Ìròyìn ńlá leléyìí o, ìròyìn ńlá gbà tó lágbára ni o. Ọmọge mẹ́rin ló pàtẹ ọjọ́ ìbí mi, èmi kọ́ o, ọkùnrin ló sọ bẹ́ẹ̀. Ó lọ́mọge mẹ́rin ló pàtẹ ọjọ́ ìbí òun ní Ilé Ifẹ̀. Afurasí àfiniṣòwò ẹrú òun ló sọ bẹ́ẹ̀. Ìròyìn míì tún rèé tó jẹ́ pé lọ́wọ́ ìsàlẹ̀ ló wà, níbi tí ìyá kan ti ń sọ̀rọ̀ tó ní bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí o, Mùsùlùmí ní ọkọ òun, ṣùgbọ́n Kírísítẹ́nì tóun tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lòun. Alhaji weds prophetess, tọkọtaya tó jẹ́ mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, wọ́n ṣe 50 ọdún tí wọ́n ti ṣe ìgbéyàwó ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní lemọ́lemọ́ ní ìjà ẹ̀sìn máa ń wáyé níbẹ̀ láàrin àwọn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì pẹ̀lú àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, èyí tó máa ń mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ láwọn ìgbà tó bá ṣẹlẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ wípé àṣàmọ̀ ọ̀rọ̀ kan tó jẹ́ ọ̀rọ̀ Yorùbá ló ní pé ẹ̀sìn kò fàjà, nígbà tí ìyá kan ń jẹ́rìí wípé mùsùlùmí lọ́kọ àwọn, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì dẹ̀ ní àwọn, ẹ̀sìn ò dẹ̀ fa ìjà láàrin àwọn méjèèjì títí tí àwọn fi dàgbà tó báyìí. Tó ẹ̀yin èèyàn, kí n tó mọ̀ bóyá ká tẹ̀ wájú nínú ìròyìn àbí ká dá dúró, ẹ jẹ́ ká jọ lọ ka iye sharing tá a ti ní. Ṣó ti pé 300 shares? Tí ò bá tí ì pé, a jẹ́ wípé a ní tí ì ṣí ojú òpó sílẹ̀ nìyẹn o. Ẹ jẹ́ ká wòye sharing tá a ti ní 300 shares, a ti ní 29 95. Ok, ó dàbí pé àwọn èèyàn fẹ́ ká pín owó nírọ̀lẹ́ yìí. Ẹ jẹ́ àforin sí ká gbọ́ orin díẹ̀. Lẹ́yìn orin, ẹ jẹ́ kí n block ẹni, ẹ jẹ́ sáré block ẹni. Àsìkò tá a ní kẹ́ ẹ máa share ẹ̀, flashing lẹ́yìn gbé wá. Ẹ jẹ́ kí n block yín kára yín lè balẹ̀. Ẹ jẹ́ sáré block ẹni yìí. À ń sọ fún yín pé sharing yẹn gan ò tí ì pé, flashing lẹ́yìn gbé wá. Tá a bá tí sọ pé kẹ́ ẹ pè, ẹ má pè. Ẹ tó flash ń sìn, mo ti block yín o. So ẹ lè mọ̀ pé èèyàn kì í flash lásìkò tí ò bá yẹ kẹ́ flash. Now, ẹ jẹ́ àwòṣe sharing yẹn ti pé 300. Ó ti wà ní 109. Tó bá ti pé 300, kẹ́ ẹ sọ fún mi o. Tó bá ti pé 300, kẹ́ ẹ sọ fún mi o. Ẹ wá jẹ́ ká lo orí ọ̀fẹ́ yẹn ká fi lọ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò. Ẹnìkan tó ti flash. Ok, ẹ jẹ́ kí n tó block àwọn náà. Gbogbo àwọn tó bá ti flash, blocking straight away. Ẹ mọ̀ pé tó bá dìgbà míì, ẹ̀hẹ́n, wọn kì í flash. Gbogbo àwọn tó flash yẹn, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré block wọn ná. Ẹ o, sharing ò tí complete, flashing làwọn èèyàn kan ń gbé wá. Ẹ jẹ́ sáré block wọn pa pa pa, so that àwọn èèyàn ò ní láǹfààní àti kópa lórí ètò tèmi. A sọ fún yín pé instruction tá a bá fi lẹ̀, òun ni kẹ́ ẹ máa tẹ̀lé. Ẹ má flash nígbà tí ò bá yẹ kẹ́ ẹ flash. Ẹ ka sharing yẹn, ṣó ti pé 300? Òun nìkan tá à ń sọ. Ṣé sharing ti pé 300? Tó bá ti pé 300 la máa tó ṣí ojú òpó lẹ̀. Á ti wà ní 115. Tí sharing ò bá ti pé 300, ó túmọ̀ sí pé apá abilà ti dá dúró lórí ètò lẹ́nìí, àwọn èèyàn ò sí lé nìyẹn. Tó bá di lọ́la, a máa tẹ̀síwájú. Á jẹ́ àwọn èèyàn ò sí nílé nìyẹn, wọn dẹ̀ fẹ́ ká pín ẹ̀bùn lénìí. Tó bá di lọ́la, a máa tẹ̀wájú. Mo fún yín ní ìṣẹ́jú 5 láàrin àsìkò yìí sí ìṣẹ́jú 5 tí sharing yẹn ò bá ti pé, ẹjẹ́ àjọ wágó kájọ ka ìṣẹ́jú 5 sí ìgbà tá a wà yìí. Tí ò bá ti pé 300 shares, a máa dá ètò dúró. Á jẹ́ pé lọ́la la máa tẹ̀wájú nìyẹn. Á jẹ́ pé àwọn èèyàn ò sí nílé. Ó ti wà ní 140. Ok, á jẹ́ pé àwọn èèyàn ò sí nílé nìyẹn o. Wọn fẹ́ ká sí ojú òpó sílẹ̀ nìyẹn o. Ajíbọ́lá Johnson, mo ti rí yẹn, káàbọ̀ sórí ètò. Àwọn tèmi látàyè tipẹ́tipẹ́. Ajíbọ́lá Johnson, ẹ káàbọ̀ sórí ètò. Ìṣẹ́jú 5 péré mo fún yín o.
Tí sharing yóò bá ti wọ 300 láàrin ìṣẹ́jú 5, ẹni tó ti share ẹ̀ tẹ́lẹ̀, ẹ tó lè share ẹ̀ as many as possible. 142. Ok, ẹ jẹ́ kí n wo time. After 5 minutes, a máa round up program. A pàdé lọ́la nìyẹn o. A jẹ́ pé àwọn èèyàn ò sí nílé. Ìgbà táwọn èèyàn bá dé lọ́la, a máa tẹ̀wájú lórí ètò nìyẹn o. Instruction orí ètò á jẹ́ wípé ẹ tẹ̀lé nìyẹn o. Ẹ jẹ́ á gbọ́ orin díẹ̀. Lẹ́yìn ìṣẹ́jú 5 tí ò bá ti pé, a máa lọ lé. Tó bá di lọ́la, a máa padà wá.
وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سرا وهلا. Ètò Quadri Hamzat ó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni mímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wọn ká lọ. Lọ́tùlọ́tù la kọlùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́gbọ́n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáájìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí, àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i nínú ọ̀la. Èmi gan bá wọn gbọ́. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀ fónílé pẹ́ lálejò. Lọ́mọdé pẹ́ lágbà, ẹ̀ wá nǹkan fìdílé. Kájọ farabalẹ̀ gbọ́ ètò yìí o lẹ́nu ọ̀jọ̀gbọ́n onílàákàyè Quadri Hamzat tolúwa fi ṣẹ́rán. Ọmọ Ìbàdàn àjẹgbíjẹ karahun. Ìbàdàn ní ilé Olúyọ̀lé o. Ọmọ agbọ́n sásá máa wà sá o. Ọmọ agbọ́n yàyà máa yà. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. على البصائر والوفاء والعدالة لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سرا ولا. Ètò Quadri Hamzat ó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni mímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wọn kà lọ. Lọ́tùlọ́tù la kọlùbọ̀.
Ó yá, àti ṣí ojú òpó lẹ̀ bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá, mo ti ṣí ojú òpó lẹ̀ o. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé ẹ mọ nọ́mbà yẹn, ẹ jẹ́ kí n pe nọ́mbà fún yín, ṣùgbọ́n ẹ má pe nọ́mbà yẹn lórí direct call. Ẹ má pe nọ́mbà yẹn lórí, kí ni mo pè é, lórí direct call. Ẹ̀yin tó bá pé ẹ mọ nọ́mbà yẹn, ẹ jẹ́ kí n pe nọ́mbà yẹn fún yín, ṣùgbọ́n kẹ́ ẹ má pe nọ́mbà yẹn lórí direct call. +233 578 482 980, +233 578 482 980. Ẹ má pe nọ́mbà yẹn lórí direct o, ẹ máa save nọ́mbà yẹn, ẹ máa wá pè lórí WhatsApp. +233 578 482 980. Hello, salaam aleykum.
Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ yẹn àti ibi tí ẹ ti ń pè wá.
Abdulkabir Sodiq Olúwatóbilọ́ba láti Ìlọrin sà.
Abdul
Sodiq Abdulkabir Olúwatóbilọ́ba.
Olúwa tóbi lọ́ba lóòótọ́, ṣe é mọ̀ bẹ́ẹ̀?
Olúwa tóbi gidi gan.
Ẹ̀yin náà mọ̀ pé Olúwa tóbi lóòótọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, torí pé àsìkò ti lọ, àsìkò ìṣínú ó ti lọ, ọjọ́ ti lọ, so ẹ sọ ẹyọ kan fún mi nínú ìròyìn tẹ́ ẹ gbọ́ tí mo kà.
Bẹ́ẹ̀ ni sà.
Ok sir. Ilé àwọn ẹnìkan tó ṣe pé ìyàwó ó jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ọkọ ó jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí.
Wọ́n dẹ̀
Alhaji ó fẹ́
ó fẹ́ prophetess. Ok, báńkì wo lẹ̀ ń lò?
Ó pè sà.
Opay lẹ̀ ń lò. Ẹ̀yin ará Nàìjíríà máa ti wá like Opay gan o. Opay digital. Ó yẹ pé account number fún mi.
Ok sir, 91.
91.
Nam 34.
34.
98.
98.
61.
61.
88.
88. Ẹ jẹ́ kí n mọ nǹkan tẹ́ fẹ́ fi ṣínú rọ̀lẹ́ yìí. Mo fẹ́ mọ nǹkan tẹ́ fẹ́. Àwẹ̀ yìí di mélòó lẹ́nìí? Títẹ̀ ní bá tán, ó tiẹ̀ ti tán already.
Bẹ́ẹ̀ ni sà, ó di ó dà ó ti pé 20 báyìí sà.
Ó pé 20.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ẹ́dẹ̀ tí ìjà kankan bẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run sà, Ọlọ́run ò jẹ́.
Kí lẹ fẹ́ fi ṣínú rọ̀lẹ́ yìí?
Àkọ́kọ́, nǹkan fẹ́ wo bóyá mo lè rí dàbínú sà àkọ́kọ́ kí n tó wá ra nǹkan tí màá jẹ.
Dàbínù. Ẹ máa fi dàbínù bẹ̀rẹ̀, ẹ máa fi tẹ́lẹ̀ inú.
Bẹ́ẹ̀ ni sà.
Ok. Tẹ́ bá fẹ́ ra tẹ́ fẹ́ jẹ, kí ni nǹkan tẹ́ fẹ́ jẹ yẹn gangan?
Bẹ́ẹ̀ ni sà. Ah, kò sí ní téèyàn lè jẹ bọ̀, èyí tó wù mí jẹ lónìí jù òun ni kí n rí bóyá bíi ráìsì àtẹ̀wà tó wà òkè.
Ok. Ráìsì àti ẹ̀wà tó wà òkè.
Bẹ́ẹ̀ ni sà.
Ibo lẹ ti máa rí ráìsì àtẹ̀wà tó wà òkè nílùú Ìlọrin?
Ah, ìkan ilé oúnjẹ kan wà nítòsí wa tó orúkọ rẹ̀ ò tí ì cast báyìí.
Ok.
Wọ́n ó jẹ́ canteen tó wà òkè dáadáa.
Tó jẹ́ pé tẹ́ bá wọbẹ̀, ẹ̀yin gan ẹ máa ṣínú, tẹ́ dẹ̀ máa gbá, tẹ́ máa gbádùn ẹ̀mí yín dáadáa.
Torí ọjọ́ ti lọ. Gidigidi gan, gidi gan.
Débi pé ẹ̀yin gan máa dúpẹ́ fọlọ́n pé ẹ gbààwẹ̀, pé tẹ́ fi ṣínú lénìí ó tẹ́ yín lọ́rùn.
Bẹ́ẹ̀ ni sà, inú mi ó dùn gan.
Tẹ́ ẹ bá débẹ̀, tẹ́ fowó àpò, tẹ́ fẹ́ ná oúnjẹ, tẹ́ fẹ́ jẹ oúnjẹ tí ó fi yín lọ́kàn balẹ̀, èló lẹ máa ná ń bẹ̀?
Ah, kí n má parọ́, kò lè pọ̀, kò lè ju bá bíi 2,000 náà lọ ṣá ní ṣókí. Lórí àmọ́ tí lè gba change ní 2,000, ṣùgbọ́n mo ti lè èèyàn náà kàn lè tún fowó sápò pé kíyàn náà tún fi ṣe sọ́dá pọ̀ tí bá rí tó bá ku change tí bá tí change bá kù lórí rẹ̀.
Tó bá tó kù chẹ́ńjì tó bá kù lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jọ, ṣe máa tètè ń receive alert?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe máa tètè ń receive alert?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ máa wojú fóònù yín, iye tẹ́ bá ti rí, ṣé bí 2,000 ti wà ok?
Ẹ fún jíjẹ tèmi, ṣùgbọ́n àwọn míì náà wà tí mo tún fẹ́ fún bóyá tó bá pé bíi 2,500 sàbí 3.
Ok, ẹ máa wojú alert yìí.
Ok sà.
Tẹ́ bá ti rí alert, kẹ́ jẹ́ kí n mọ̀.
البصائر والوفاء والعدالة لعبد القادر هل رأيتم مثالا؟
Ok sà.
وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا ولا. Ètò Kọ́dírì Amusa tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá.
Ṣé bẹ́ẹ̀ ṣe wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo wà ń bẹ̀.
Alert yẹn kó tètè wọlé, kó tètè wọlé torí ẹlòmíì.
Náà mo ti rí sà.
Ẹ ti rí alert?
Pẹ̀lú ògo Ọlọ́run sà.
Èló lẹ sọ pé ẹ máa ná tẹ́ ẹ bá débi tẹ́ ẹ lọ tẹ́ ẹ lẹ máa fi gbádùn ẹ̀mí yín dáadáa ń bẹ̀?
Mo sọ pé 2,000 sà.
Ẹ nítorí ẹlòmíì tó bá tún pé èló?
Tó bá tún pé, tó bá pé bí 2,500 sí 3.
Èló lẹ wá rínú alert yẹn?
Mo rí 3,500 tó pé sà.
3,500 ló pé síbẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ ẹ dúpẹ́, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní ká fún yín lówó yẹn. Ṣé bẹ́ẹ̀ rántí àwọn tá a máa ń kà pé wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò?
Ọlọ́run ní jẹ́ kí n gbàgbé, mo rántí sà.
Ó yẹ bá mi kí wọn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan.
Alákọ̀ọ́kọ́ ni Alhaji wa Musiliu Ayinde MC Olúọmọ.
Ok.
Tọ̀kọ́lọ́n kó bá a jẹ́ kí wọ́n gùn lẹ́mìí.
Àmín, àmín, àmín.
Prince Ọlámilékan Olówù, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA Herbs ní Ìjẹ̀bú Òde. Ọlọ́run kó jẹ́ kán pẹ́.
Àmín, àmín.
Naam. Alhaji wa Ọláṣẹ́wà Àbànà, anáwó bíi ẹni tẹ́wó. Owó tán máa ń ná, Ọlọ́run ní jẹ́ gbẹ láéláé.
Àmín, àmín.
Now, àwọn náà nìyẹn sà. Ẹ̀yin náà, Ọlọ́run bá ràn yín lọ́wọ́.
Ok. Àmín o, ẹ ṣeun, ẹ ṣeun. Dẹ ẹnìkan náà padà join wọn níjẹ tàbí jẹrin, àwọn ni bàbá alábòjútó alias bàbá abudu.
Bàbá alábòjútó alias Bàbá Abudu.
Àwọn náà jọ ìwọ̀n.
Jẹ́ káwọn náà pẹ́ o.
Àwọn náà jọ ìwọ̀n níjẹ̀rin. Ẹ lọ sínú, ọjọ́ ti lọ. Ẹ lọ sínú, ọjọ́ ti lọ torí ẹlòmíì.
والعدالة لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا ولا؟ Ètò Kọ́dìrì Amusa tó ti dòṣùpá.
Hello, salamu aleykum.
Wa alaikum salam àwọn tó bá wákàtí.
Orúkọ yín àti bí ẹ ti ń pè wá.
Hussein Ayub ní látẹ̀kọ̀.
Hussein Ayub láti Èkó.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ sọ ẹyọ kan fún mi nínú ìròyìn tẹ́ ẹ gbọ́ yàtọ̀ sí eléyìí tẹ́ ti sọ fún wa tẹ́lẹ̀.
Nínú ìgbàgbọ́ tẹ́lẹ̀, òun ní ilé kan tó yẹ pé ìyàwó wòlíì ni ìyàwó.
Wọ́n ti sọ yẹn, wọ́n ti sọ yẹn. Ẹ sọ míì, ẹ sọ míì.
Ọlọ́pàá ó fi kóńdó. Ọlọ́pàá tó fi kóńdó.
Ta ló ń sọ fún yín kẹ́ ẹ gbé fóònù fún onítọ̀hún ká tó kọ́ tirẹ̀?
Sàlámù alaikum sà.
Wàlẹ́kùn, ẹ̀yin lẹ́ ń kọ́ wọn ni, kí ló dé? Olódo ni wọ́n àbí olódo ni wọ́n?
Wọ́n ti gbàgbé ni, wọ́n ti gbàgbé rẹ̀ nítorí ajọ gbọ́ nígbà tí tá à ń jọ.
Ẹ̀já kúkú fẹ̀yìn lówó, owó tá a fẹ́ fún ọ ká kúkú fẹ̀yìn gbà náà.
Ok sà.
Ok, ó yẹ ẹ sọ ìròyìn kan.
Ok, ọlọ́pàá tó fi kóńdó na aráàlú ní Port Harcourt.
Ní Port Harcourt ní ìpínlẹ̀ Rivers.
Bẹ́ẹ̀ni.
Ok, báńkì wo lẹ́ ń lò?
GT Bank.
Ṣe máa tètè rí alert ṣá?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa tètè rí alert?
Bẹ́ẹ̀ni.
Ok, ó yẹ pé account number, ẹ pé account number.
01.
01.
77.
77.
89.
89.
30.
30.
17.
17 17. Orúkọ tó gbé wá ní Ayub Zayn Kẹ́hìndé. Sẹ́yìn lẹ́njẹ́ Ayuba ni ibẹ̀ yìí la fẹ́ fún lówó.
Ọkọ mi náà ni, account number ọkọ mi ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀yá, kí lẹ fẹ́ fi sínú rọ̀lẹ́ yìí? Ẹ sọ fún mi ní tẹ́ fẹ́ fi sínú. Ẹ̀yin kọ́, ẹ dá padà fẹ́ tó làkáǹtì gbà yẹn.
Ok.
Ẹ̀yin ti bá wọn dáhùn question. Wàlẹ́kùn salam. Wọ́n ti béèlì yín lórí question. Kí lẹ fẹ́ fi sínú rọ̀lẹ́ yìí?
Ráìsì àtẹwà.
Ráìsì àtẹ̀wà lẹ́yìn náà, kí ló tẹ̀ láìkí ráìsì àtẹ̀wà báyìí?
Ẹ̀wọ̀n kẹ́ tí ẹ bá jẹ ráìsì, wọ́n wá ṣe ẹ̀wà yẹn lọ́tọ̀, wọ́n wá da méjì pọ̀, máa ń dùn gan.
Wọ́n máa ń ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni, kí ẹ wá rí dòdò sí.
Ẹ tún máa fi dòdò jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún máa fi dòdò jẹ́.
Kí fítámì bá lè pọ̀ dáadáa yẹn.
Kí fítámì lè pọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Èló lẹ fi máa jẹ ráìsì yẹn? Ẹ sọ fún mi, ẹ má parọ́ o.
At least àwọn méjèèjì 3,000 wá tó wa.
Èèyàn ta ni mo fẹ́ fún ní nǹkan tẹ́ wá ń kọ́ ẹ̀yin méjèèjì papọ̀ báyìí torí Ọlọ́run? Ẹ ṣàfẹ́ jọlá, ẹ fẹ́ jọlá pé ẹ níyàwó. Ẹ má bá ìyàwó yín jà o, ìyàwó yín ló kórìíra yín o, àwọn náà sọ ánsà fún yín o.
Alhamdulilayi.
Ok, ẹ máa wojú alert yín, tẹ́ bá ti rá alert kẹ́ jẹ́ kí n mọ̀. Mo ti send láti bí. Ẹ má jẹ́ kọ́ọ̀tì tẹ́ fi máa rí alert, kò gbọ́dọ̀ kọ́ọ̀tì, kò dé gbọ́dọ̀ kanlẹ̀. Ó ti yé yín.
Kò lè kọ́ lẹ̀, kò sì lè kọ́ láyé.
هل رأيتم مثالا؟ وهل رأيتم من
Tẹ́ bá ti rí alert yẹn kẹ́ jẹ́ kí n mọ̀, ṣẹ gbọ́.
Ok sir.
يشابه الجيلاني سرا ولا. Ètò Kọ́dìrì Amusa tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tán mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni mímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n.
Alert yìí kó tètè wọlé torí àwọn míì tó wà lẹ́yìn.
Lọ́kọ́lùbọ́sà.
Kí alert GT yìí kó tètè wọlé torí àwọn míì tó wà lẹ́yìn. Ṣé bẹ́ẹ̀ ń wojú fóònù yín àbí?
Hello, hello. Hey, ah, àwọn ọkọ àtìyàwó yìí wọ́n dẹ̀ kó báwọn èèyàn tó ṣẹ́kù. Ah, àbí kí ni mò ń wò yìí náà? Ah, ẹ ti bà pọ́lísì orí ètò jẹ́ o, àbí? Ah, ẹ jẹ́ mọ̀ pọ́kọ àtìyàwó ti kọ́ tiẹ̀. Ah, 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 ah. Ẹ ti da ètò rú, ẹ ti bà ètò jẹ́, ẹ ti mọ pọ́lísì tá a máa ń lò lórí ètò, ẹ dẹ̀ bàjẹ́ fáwọn èèyàn míì. Pọ́lísì tá a máa ń lò lórí ètò, ẹ dẹ̀ bàjẹ́ fáwọn èèyàn míì. A dẹ̀ sọ fún yín pé tẹ bá ti kọ́ ti fóònù báyìí, tẹ bá ti lè kọ́ tiẹ̀ báyìí, ó parí nìyẹn o. Ẹ ti stop program for today. Tó òfin tó wà lórí ètò nìyẹn o. Ẹ̀yin èèyàn, ṣe ti rọ́kọ àtìyàwó tí wọ́n wọlé sórí ètò láìpẹ́ yìí.